Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédé àsìkò yìí o, ọmọ kóòtù òjire nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáálá ayé tẹ́ bá ti ní àǹfààní àti máa rí mi tàbí gbọ́ mi kìtìkìtì báyìí. Mo kí wa pé ojú òní tì wá o, àní faragbàwẹ̀, àní báláyé fọ́ọ̀tì. Àṣírí Oríyọmí tú wàláì lónìí olónìí ni gbogbo àṣírí Oríyọmí tú sí mi lọ́wọ́. Mo sì fẹ́ sọ fún àwọn èèyàn, mo fẹ́ kí ẹ̀yin èèyàn mọ̀ pé àṣírí Oríyọmí ti tú. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ń pa Oríyọmí ni mo ṣe tán àti sọ fún yín báyìí. N tí mo dẹ̀ fẹ́ sọ fún Oríyọmí yìí, tó bá jẹ́ pé mo fẹ́ fi ẹ̀jẹ̀ sínú kí n tu itọ́ funfun jáde ni, kọ́lọ́hún ó san mí lẹ́san tó bá tọ́ sí mi. Tó bá jẹ́ pé mo fẹ́ ba Oríyọmí jẹ́ ni tàbí mo fẹ́ fi gbé Oríyọmí ga ni, ìwọ Ọlọ́run, tí kì í bá ṣe pé nǹkan tí mo rí ní mind mi tí mo wà convince lé lórí ni mo fẹ́ sọ, ìwọ Ọlọ́run, gbogbo ìdájọ́ tó bá yẹ kó o dá fún abanijẹ́, dá fún mi. Ṣe rí Oríyọmí, ibi tó sá sí lélẹ́yìí ó tán. Ẹ̀yin èèyàn mi, tí wọ́n bá sọ pé àṣírí lágbájá rèé, ọ̀nà méjìlá lè sọ gbà. Àṣírí dáadáa tó ti ṣe lélẹ́yìí, àṣírí àwọn àìdáa tó ti ń ṣe ń bọ̀ lélẹ́yìí. Ṣùgbọ́n ó yẹ kí wọn náà lè sọ èyí tí màá sọ nù méjèèjì fún Oríyọmí. Bó tilẹ̀ jẹ́ pé ìdí tí mo fẹ́ sọ yìí gangan ni ó wà nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Tọ́lá àwọn èèyàn ti ń retí ijọ́ tí ó ṣubú, wọ́n ti ń wo sóun nìkan ló wá gbọ́n ni, sóun ló mọ̀ ọ́n ṣe ni, sóun ló ṣe kinní ni. Bẹ́ẹ̀ Ọlọ́run ní bẹ́ẹ̀ dá di ẹrù rẹ̀, wàláì, Ọlọ́run ní bẹ́ẹ̀ dá di ẹrù rẹ̀, ẹnìkan ò lè dẹ́rù ara rẹ̀ dì. Àṣírí Oríyọmí tí mo fẹ́ sọ fún yín lénìí ó ní mo fẹ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ṣe rí ọlọ́mọ ń dá kálukú, á dá pẹ̀lú ẹ̀bùn tó fẹ́ fún òun. Bóyá ẹ̀bùn ká máa parọ́ ni o, bóyá ẹ̀bùn ká máa jalè ni o, bóyá ẹ̀bùn ká máa sòótọ́ ni o. Ṣùgbọ́n Ọlọ́run kọ́ ní fi ẹ̀bùn yẹn rán yàn, èèyàn ni ó tú sí ibi tó bá fẹ́, ibi tó bá fẹ́ náà lọ́run ó fi ọ́ lẹ̀ sí pé kó máa tọ̀ lọ. Oríyọmí ṣe nǹkan kan lónìí tó dẹ́rù bà mí. Right from time, mo wà lára àwọn èèyàn tí ó ní nínú mi kì í sọ fún yàn, torí gbogbo ohun tọ́lọ́run bá gbéga mi kì í fẹ́ bá wọn tì í wó, mi kì í fẹ́ bá wọn tì í ṣubú. Èèyàn méjì tẹ́ ẹ lè rí tọ́ka sí láyé pé mo bá wọn fẹnu tẹ́ńbẹ́lú, ó ní Olúwo àti Tibẹ̀tán. Gbogbo yín náà lẹ́dẹ̀ mọ̀ pé aláìdá ayé àti ọjọ́ ògbéǹde àlòkè àmọ́ làwọn méjèèjì. So lẹ́ni Oríyọmí tí tó dẹ́rù bà mí, ntí mi ò bìlí ìpa lè rí lọ́wọ́ ọrú Oríyọmí, torí èmi náà mo ní reservation tèmi, bí mi ò tiẹ̀ lè discuss ẹ̀ pẹ̀lú àwọn èèyàn, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń discuss ẹ̀ pẹ̀lú mi.
Bọ̀ mo máa ń disabuse mind wọn náà. Lénìí mo lọ sí ọ́fíìsì Oríyọmí. Ọmọ mi kan ló ní nǹkan kan tó jẹ́ pé a nígbàgbọ́ pé Oríyọmí máa ní solution fún nǹkan yẹn. Kì í ṣe pé ó ní problem, ọ̀rọ̀ lọ síwájú ni. Tá a dẹ̀ rò pé Oríyọmí ní weight tá a lè fi rí nǹkan yẹn mú lọ síwájú nítòótọ́. Òun la bá lọ bẹ̀. Èyí tó kọ́kọ́ yà mí lẹ́nu ni wípé ìgbà tá a kọ́ dé, wọ́n ní kò tíì dé. Máa sọ fún àwọn PA yẹn pé a lè dúró, a lọ wá àwọn jẹjẹ. Bàtà jẹ ń jẹ tán, a bá dúró síbi kan ṣe fàájì, torí mo sọ pé kó pè mí. Wọ́n á ní kí wọ́n pè láti bẹ̀, wọ́n á pè, wọ́n ní kò tíì dé. Ìgbà tó dé, ó wá pe ọmọ mi tá wọ́n wá pe ọmọ mi tá a jọ lọ yẹn pé wọ́n ti dé o, ṣùgbọ́n máa pè yín padà tó bá tó àsìkò tẹ́ máa bọ̀ mọ́ ní wá. Ṣé bí wọ́n ló ti dé? Ẹ mọ́ ò lè jókòó wá padà, ẹ jẹ́ àwọn lọ. La bá lọ sọ́hùn, àwa dọ̀hùn. Èmi ò dé wọlé, inú mọ́tò mo jókòó sí. Mo ti wá ń jókòó 20 minutes ń ta yẹn. Mìíràn tí wàá ń rorò kúrò pé àké ló lè fàrọ eléyìí má lẹ́nu yìí ti dé. A dẹ̀ ti rán PA lọ síbẹ̀, tí PA sọ fún wa pé ká má bínú, wọn ní bí ìṣẹ́jú 5, ká fáwọn bí ìṣẹ́jú 5 sí 10. Tèmi rò pé ó rí Oríyọmí tòótọ́ ni, àsìkò Oríyọmí ó wá lo discretion ara tiẹ̀ ni. Ó mọ̀ pé rírí tí mo fẹ́ rí important, ó dẹ̀ mọ̀ pé ọ̀gá òun náà ti mọ̀ ń pa ẹ̀, mọ̀ ń ta ń pa tá a fẹ́ rí sí ọ̀gá òun náà ní interest lórí nǹkan yẹn. So ó dẹ̀ fẹ́ kí n rí dandan, so ó fi ọgbọ́n yẹn buy time. Àsìkò tí ìrọ̀gà ẹ̀, mo wá ní kí n tajà ọ̀yá lọ tọ̀nù ìjà máa lọ. Mo wá sọ fún ọmọ yẹn pé ẹ wo, èmi ti ń lọ. Ó wá pe PA yẹn, ó wá sọ fún PA yẹn, PA wá ní à kó mọ̀ bínú, kó dúró kán dúró, bóun ti ń bọ̀ àmú wọn sálẹ̀. Bí PA rẹ̀ ṣe wá sálẹ̀ nìyẹn, bó ṣe wá mú mi nìyẹn. Àwa mẹ́ta la lọ, la bá wọlé. Nígbà tá a wọlé, tá a débi reception ńlá yẹn, gbága ṣe pọ̀ ńbẹ̀ tó yẹn, tipátipá làwa mẹ́tẹ̀ẹ̀ta fi rága jókòó, torí pé mi jágbàlagbà kan ní fi fún mi ní àga nínú ara àwọn ọ̀gá tí wọ́n tò round central table yẹn. So lédè kan lórí omi wá wọlé sí ibẹ̀ yẹn, wọ́n sáré pé àwọn yẹn dìde, àmì náà bá tún dìde, mo bá gbà Oríyọmí ló wọlé. Tó bá ní, "Ah, daddy mi." Mo rò pé ta ni daddy ẹ̀, ta ni daddy ẹ̀? So èmi náà sáà toró ti sẹ̀mí tẹ́lẹ̀, màá dẹ̀ sọ ẹ̀ṣẹ̀ tó sẹ̀mí fún yín. Tẹ̀tẹ̀tẹ̀ mo wá ń wò ó lọ́kàn ara mi pé ta ni daddy ẹ̀, ta ni daddy ẹ̀? So aṣáà kíra wa bọ́, mo fèsì nǹkan tí mo bá wá torí ẹni ẹlẹ́ni ni mo wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀. So bí ọ wá ní, "À, daddy mi, mò ń bọ̀, ẹ̀jọ̀ mò ń bọ̀." Ó wá wọnú ọ́fíìsì ẹ̀, mo wá gbọ́ tó ń bú PA rẹ̀ yẹn, bóyá manager ni, bóyá PA ni. Ó wá bẹ̀rẹ̀ sí ní bú ẹ, sọ fún mi pé daddy wà ń gbé yẹn náà. Ìyẹn ní à torí gbogbo mi ìráyè wọlé gbà yà, àwọn èèyàn pọ̀ lọ́dọ̀ yìí. Lọ kọ́ yọjú sí mi, kọ́ sọ pé bàbá Sokoti wàrà ni. Èmi dẹ̀ ń gbọ́, kò sọ, kì í ṣe pé ó sọ láàrin wa, nínú ọ́fíìsì ẹ̀ ló ti ń sọ, èmi dẹ̀ ń gbọ́. Ibi tí inú mi ti kọ́kọ́ ń yọ nìyẹn pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí yìí, mo gbọ́dọ̀ forí ẹ̀ jì. Kí la bá wọlé, sẹ̀ǹpósẹ̀ ti China dé ni, gbogbo àwọn nǹkan tó bá lọ sí China, respond àwọn nǹkan yẹn ti dé, tẹnìkan ti wá láti China tó jókòó, ó bá òun náà bá nú ilé ni lọ́ba bá ní ẹni ẹ bá ń ṣàlàyé àwọn nǹkan tó kó dé yẹn, lọ́ba ní à kókó jọ, this is my father, pé àwọn ní láti suspend tiẹ̀ yẹn ná, pé wàá fún mi láyè kí n bá àwọn daddy mi sọ̀rọ̀. So ìyẹn bá ní okay, no problem. La bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ká tó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí, mi sọ àwọn mùsùlùmí elétekéte yẹn kọ́ ni mo sọ o, gẹ́gẹ́ bí mùsùlùmí, mùsùlùmí Yorùbá, mùsùlùmí Yorùbá ọlọ́pọlọ, màá ní bó tilẹ̀ jẹ́ pé o ti sẹ̀mí rí, wọ́n tó ṣe lónìí dùn mọ́ mi nínú, mo gbọ́ tó ń bú ọmọ yẹn pé àṣé ọmọ yẹn ò tiẹ̀ tí wàá rí ẹ, pé èmi dẹ̀ ti fẹ́ mọ bínú lọ pé ẹni tí wọ́n lọ sọ fún wa ká fún ní 5 minutes, ká fún ní 10 minutes. Wọ́n ní Bàbá, so ẹgbọ́n gbà tí mò ń búnú, mo ní mo gbọ́ wà láìpẹ́ rí mi, kò bá mi sọ̀rọ̀. Ah, mo ní, ah, inú mi dùn, ó tiẹ̀ ṣe dáadáa pẹ̀lú ìbò tilẹ̀ jẹ́ pé ó sẹ̀mí tẹ́lẹ̀. Ọba ní kí ló ń ṣe? Ṣé ẹ mọ̀ wípé nígbà tí incident kan ṣẹlẹ̀ ń jọ́sí, tí òun àti olórí bàbá wa Onírìṣà tó fi jọ wà ní prison yard ní Agodi, èmi lọ gẹ́gẹ́ bíi pé àbúrò mi wà ní ìhámọ́, mo ní láti lọ kí i. Níjọ́ náà mo débẹ̀, mo bá òun, mo bá olórí Naomi, mo sá kí àwọn méjèèjì. Ó so mọ́ àmì pẹ̀lú ẹ̀, so mọ́ra wa tá a lò bíi 5 minutes níta so mọ́ra wa. Kò expect, bóyá kò expect pé mo máa wá, so pé mo lè wá. So bó ti wá bí a ṣe wá fira wálẹ̀ tán, ẹnìkan, àwọn èèyàn kan tó wọlé lẹ́yìn tèmi, wọ́n fẹ́ so mọ́ àwọn wọ́dà yẹn, ò gbà, wọn ò gbà. Ó mìíràn pé trust, wọ́n ní trust nínú èmi pé mi ò lè wá ṣe ń jàmbá. Wọn gbà kí anybody ọ̀ embrace bẹ̀ mọ́. So mo sáà appeal sí òun, mo appeal sí Naomi. Gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run máa fi gbé ìbùkún yín ga ni o. Àwọn tí à ń pọ́nlé jù bí Ànábì Muhammed, Jésù, nǹkan kan, gbogbo wọn náà ní. Ẹ má bínú, iná ló lọ àti súré tán jẹ́. So mo advice àwọn méjèèjì níjọ́ náà lọ́hùn pé ibi gíga láàyè yín o. Ẹ mọ tí ò bá ṣẹlẹ̀ sí yín tẹ́ ẹ bá wà láyé ní gbogbo ìgbà tẹ́ ẹ fi wà ní ìhámọ́ yìí, Ọlọ́run ló máa burú tó ń gbé ifò yín o. Mo sáà bá àwọn méjèèjì sọ̀rọ̀ níjọ́ yẹn, mo dẹ̀ kúrò ńbẹ̀. Gbà tí mo kúrò ńbẹ̀, mo wá, èmi àtàwọn, mo wá bá àwọn artist sọ̀rọ̀ pé, à, ẹ wá o, ẹ jẹ́ ká lọ in group o, lórúkọ ẹgbẹ́ wa, ká lọ rèé kí Oríyọmí níbẹ̀ yẹn, pé èmi ti lọ bẹ̀ o. Mo sá organize àwa tá a lọ. Délé Òdùlé wà náà àwa tá a lọ. Gómìnà wa ní Ọ̀yọ́ ti òṣèré Bọ́sẹ̀, ó wà náà àwa tá a jọ lọ. Rose Odika, ó wà náà àwọn tá a jọ lọ, àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, bọ̀dá Fọ́kòkò, àwọn táwọn bẹ́ẹ̀ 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 yẹn. Bóyá ó dàbí pé bọ̀dá Adépọ̀kọ̀ náà wà bẹ́ẹ̀. So èmi ni mo sáà lead wọn lọ síbẹ̀. Mo ní mo tún wá lead àwọn artist wá sọ́dọ̀ ẹ̀ láfíà tèmi ti dá wáyẹ. Ìgbà tó wá jáde ní prison yard, ó wá ń dárúkọ àwọn èèyàn gbogbo, ọ̀pọ̀lọpọ̀ tí ò tiẹ̀ lórúkọ tó wá kí ẹ, ó dárúkọ wọn, orúkọ tèmi lọ́wọ́ wà á rántí wà ní ha ha ha, wàláì mo sẹ̀yìn. Ó wá ń dọ̀bálẹ̀ pé kẹ́ ẹ máa jẹ́ níjọ́ tí mo ṣe fídíò yẹn, ṣé ẹ mọ̀ pé mo rántí yín? Ṣé ẹ mọ̀ pé mo dárúkọ ẹnìkan náà àwọn tájọ wá, bóyá Délé àbí ẹnìkan ló dá kọjọ́ yẹn? Mo ní bẹ́ẹ̀ ni. Olórúkọ yín sápá mi lórí níjọ́ yẹn. Wàláì, ó dẹ̀ ti ṣèmi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí lórí prógrámù tó jẹ́ pé ẹni tí mo fẹ́ sì torí ẹ̀ ṣe prógrámù gangan, ìrántí orúkọ ẹ̀ mọ́. Ó ti ṣe mí láìmọye ìgbà. Ṣé o pé ibi tí brain wa ìdàgbà dé yìí náà, ó ní láti máa yóò ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan téèyàn ti máa gbàgbé. Àti ẹ̀dùn pẹ́pẹ́ àní dementia tí kì í jẹ́yàn rántí nǹkan kan, láti ẹ̀fín rántí nǹkan díẹ̀ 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 tí a ní, ṣùgbọ́n ọjọ́ orí náà máa tẹ́ẹ̀lì nínú ìgbésí ayé èèyàn. Tó téèyàn bá ti kọjá 50 years, ìwọ̀n ní brain yóò sharp mọ́ bíi ti àtẹ̀yìnwá mọ́. So ó sáà bẹ̀ mí, ó bá dọ̀bálẹ̀, bàbá, ó sáà mo wà convinced ní mind. Mo wà ní láti ìgbà yẹn, mo tún ti wá pè ọ́, pè ọ́, pè ọ́, pè ọ́, ó ò gbé aago. Mo send message, ó ò reply. Ló bá tó kú sẹ́rìn, bàbá, ẹ̀ tún dáríjì mi. Ló bá tún dọ̀bálẹ̀, ó wá fi fóònù márùn, èmi nìkan yìí ni o. Bàbá, ẹ wo iye àwọn èèyàn tẹ́ ẹ bá níta nínú compound. Àwọn èèyàn tó ń bẹ nínú compound yẹn máa tó 250 sí 300. Àwọn èèyàn tí mo bá ní reception lókè yẹn tán wà bẹ́ẹ̀ kémi tó wọlé, wọ́n máa tó bí 30, 35. Èmi tí mo wọlé last, èmi yẹn ló kọ́kọ́ pè wọlé yẹn. So ó wá ṣàlàyé fún mi pé ẹ wo, Ó fi fóònù kan hàn mí, fóònù. Ó ní fóònù yìí, ẹ̀gbọ́n mi ló rà fún mi, ẹ̀gbọ́n mi gangan láti ìlú òyìnbó. Àwọn èèyàn ti fẹjọ́ mi sùn wọ́n, tí wọ́n wá decide láti pè mí níjọ́ yẹn. Àwọn náà wá pè mí pé gbàgbó. Bí wọ́n ṣe wálé, fóònù tí wọ́n fi lé mi lọ́wọ́ rèé. Mo wá store gbogbo nọ́mbà àwọn mọ̀lẹ́bí sórí ẹ̀. Fóònù yìí, family ni. Tán bá tiẹ̀ pè mí, tí mi ò bá rí aago, tí mi ò bá gbé aago yẹn lásìkò yẹn tí mo busy, so màá padà rí miss call yẹn. Family phone yẹn, màá wò láàárọ̀, màá wò lálẹ́ ńgbà ń bá délé. So ẹni tó bá ti pè mí tí mi ò rí, màá lè pè padà. Ẹni yẹn ò ní lè bínú pé after all mo pè é, kò gbá aago, but fúnra ẹ̀ ló pè mí padà sí. Ó túmọ̀ sí pé ó busy ńgbà yẹn nìyẹn. Ó ní yẹn ní, ẹ wo fóònù yìí, fóònù olóṣèlú ni, fóònù olóṣèlú. Gbogbo àwọn general thing ló kù lórí àwọn mẹ́ta yòókù. Ó ní fóònù eléyìí tó olóṣèlú yẹn àti fóònù family méjèèjì tí máa ń kó dání ní gbogbo ìgbà nìyẹn. Àwọn yòókù máa wọ́n lè wà lọ́wọ́ àwọn pa mi kankan. So eléyìí náà dẹ̀ ní mi, torí iṣẹ́ tí mò ń ṣe, mi kì í fi sí ringing, màá fi sí silent kó má disturb nǹkan tá à ń ṣe nínú studio. So ẹni tó bá pè mí nírú àsìkò yẹn, kó torí Ọlọ́run kan forí jì mí. Mo á ní à, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀, bí ẹ gbà mí, ẹ̀yin náà, ẹ bá mi jẹ́ káwọn tó bá sọ fún yín, ẹ máa bá mi sọ fún wọn n tá a jọ sọ lónìí. Ẹ̀yin tá ti wà convince báyìí pẹ̀lú tí mo bá ń sọ. Mo ní kì í ṣe yẹn nìkan. Fídíò tí mò ń lọ sí báyìí, orí ẹ̀ ni mo fẹ́ lọ sílé. Mo tún wá sọ fún pé mo fẹ́ interview òun gangan gangan. Interview tiẹ̀ gangan, ó máa tó fún mi ní date tí mo máa fi lọ interview Oríyọmí gangan. Mo fẹ́ kó fẹnu ara rẹ̀ sọ gbogbo tí mò ń sọ yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òun ló fẹnu ara rẹ̀ sọ sẹ́wọ̀n pọ̀lọ̀ tó bá jáde lẹ́nu rẹ̀, ẹ máa ń fẹ́ gbọ́. Ṣùgbọ́n ìyẹn ò takò yín nítorí pé ẹ ti pé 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 kò gbé aago yín. Tó bá jẹ́ òun ló ń sọ ẹ reason tí mi ò fi ń gbá aago kíní kan, ẹ lè mọ́ wà convinced tó èmi wà. Èyí kéèyàn tó kí n tó get convinced lórí anything, ó máa ń pẹ́ gan o, torí èèyàn láti convince mi beyond reasonable doubt. Èmi ń ṣe pull mi ń ṣe push over èèyàn tẹnìkan kan máa bá mi sọ tí máa sọ pé ẹ ti rí bẹ́ẹ̀ náà ni. No, I'm not that kind of person. So now, ìgbà táwa ń sọ̀rọ̀ yẹn lọ, èmi náà wá tún rán létí pé wò, ara nǹkan tèmi náà tún ṣàkíyèsí lẹ́nu gba mo délé, gbogbo àwọn tá a jọ wá reception yẹn pátá, èmi ni mo dé last. Èmi àtàwọn méjì tá a jọ wá ìyàpá la dé last, nítorí pé mi jágbàlagbà. Àga ńlá ńlá tẹ̀ tó láǹdì center table ńlá yẹn, ẹnìkan dìde mẹ́ fún mi, jẹ́ kí n jókòó. Àwọn yòókù jókòó lórí àwọn chairs yòókù. Àwa la wọlé last. Wíwọlé tó wíwọ̀ tó wá wọ ọbẹ̀ yẹn, èmi ló wá pariwo, "Ah, daddy, daddy mi!" Èmi ló wá pariwo, ah. Ó wá wọlé, mo gbọ́ pé òun bu ẹni yẹn pé kò sọ fún ẹ. Mo ní ìyá àkọ́kọ́, mo ti kọ́kọ́ gbọ́ yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n bó o ṣe wá ní kẹ́mi wọlé yẹn, ìwọ wo ń tá a bá wá sọ́dọ̀ ẹ̀ gangan ṣe wa àti ìsọ nǹkan kan pa ẹ̀ o. Ìwọ wo iye ìṣẹ́jú tá a ti jọ fi sọ̀rọ̀, kí ló ń dùn wá síra wa yìí? Gbogbo àwọn èèyàn tó dẹ̀ wà ń bẹ̀ yẹn, mo bá wọn ń bẹ̀. Gbogbo àwọn èèyàn bíi 30, 35 yẹn dẹ̀ ní, they are here to see you. Mi ì lè mọ iye wákàtí tí ẹnì kọ̀ọ̀kan wọn ti lò ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n sìn bẹ́ẹ̀mi náà tó wá ṣe wà ń bì yìí, tí wọ́n rí pé kì í sọ̀rọ̀ 10 minutes, 15 minutes lájọ sọ yìí, yóò tún ti máa dùn àwọn yẹn náà. So kò sí bá a ṣe lè satisfy gbogbo èèyàn. Èmi náà tó wá sọ yẹn fún wa ní, bàbá, inú mi dùn pé yẹn sọ bẹ́ẹ̀ yẹn. Òun àwọn tó wà ń bẹ̀ yẹn lè yín sọ yẹn. Ẹ̀ tó wá wo àwọn èèyàn bíi over 300 tẹ̀rí sàlẹ̀ yẹn, bàbá, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ló fẹ́ rí mi tí mo dẹ̀ gbọ́dọ̀ rí. Ok, ẹ dákun, ṣé bí brain irú ètò yìí gbé sórí yẹn náà lèmi náà gbé sórí? Mélòó ni ó máa wá sórí mi papọ̀ lẹ́ẹ̀kan náà pẹ̀lú èjì pẹ̀lú èmi náà ní àwọn nǹkan tí mọ̀lẹ́bí tí màá gbọ́ o. Mo ní tí ìyàwó, mo ní tí ó ní there was a day tí ìyàwó òun òun ti jáde, òun ò tí ì rìn ní 5 minutes tí àwọn fi discover pé nǹkan kan pàtàkì tóun mú lọ ọ́fíìsì òun gbàgbé ẹ̀. Ó ní ìyàwó òun ò tiẹ̀ gbèsùgbẹ̀gbà àti pé òun torí òun pé tó bá pé òun òun lè má gbé tóun ṣé kò. Ó ti mọ̀ pé kì í dẹ̀ sí pé òun fi ń ṣèkà. Ó ló ní láti pe ẹnìkan lọ́fíìsì pé, "Ẹ dákun o, ọ̀gá yín ti kúrò nílé o, ẹ ó dẹ̀ ti gbàgbé nǹkan kan pàtàkì nínú àwọn nǹkan tó mú bọ̀ àsọ ọ́fíìsì. Ẹ dákun, ẹ bá gbé mọ́tò kan wá láti ọ́fíìsì, kẹ wá bá fi mú un." Ó ní tí kì í bá ṣe ìyàwó tó ti study òun, tó mọ̀ pé gbogbo tó ń ṣẹlẹ̀, ìyàwó mélòó ni ó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Yóò kàn máa pè é náà nígbà bá dẹ̀ rí pé òun gbé, yóò máa bínú pé ẹ tara wọn là ń pè wọ́n sí ìsìn o tí wọn ò gbágo yẹn o. So ó ní tí irú nǹkan yẹn bá lè ṣẹlẹ̀ síyàwó tóun fẹ́ sílé, bàbá, gbogbo àwọn tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí wọn á dáríjì mí ni. Ẹ̀yin náà ẹ bá mi bẹ àwọn èèyàn tó bá sọ, tó bá pè yín, tó bá sọ irú ẹ̀ pé mo ní ìgbéraga. Bàbá yìí ní ìgbéraga ní nígbà ṣé bí n bá tiẹ̀ máa ní ìgbéraga sẹ́yìn tẹ jẹ́ bàbá mi ni màá ní ìgbéraga sí. Ó ní bàbá, àwọn tó tó yín lọ́jọ́ orí wà ń bẹ̀ yẹn, tẹ́lẹ̀mí rẹ̀ ti wà ń bẹ̀ more than 3 hours, ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ orí tẹ̀yìn tó ní, Ọlọ́run tó fún yín ní nǹkan míì tí gbogbo ayé fi gbọ́dọ̀ fún yín ní respect. So gbogbo àwọn àgbààgbà rẹ náà tí mo mú yín wọlé, tí mo bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ́ọ̀sìn sẹ́mọ̀, a lè rẹ tí ó máa bínú nínú wọn. Tó bá dẹ̀ bínú náà, wọ́n tó bẹ́ẹ̀ láti bínú nítorí pé a ti dá wọn jókòó pọ̀ jù. Ṣùgbọ́n n tá a máa ń fè láti rò ní pé ẹni tá a wá báyìí, ṣé èèyàn ẹnìkan ni? Èèyàn gbogbo aráàlú ni. So ó dẹ̀ máa fẹ́ gbọ́ tẹnì kọ̀ọ̀kan láti ṣe nǹkan tágbára rẹ̀ bá ká. So àwọn ọ̀rọ̀ míì wà tó tún sọ fún mi tó jẹ́ pé nítorí pé mo fẹ́ interview ẹ̀, mi ìfẹ́ sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn síta. Mo fẹ́ ká gbọ́ ọ̀pọ̀lọpọ̀ láti ẹnu rẹ̀. Ṣe rí ìdí nìyí tí mo fi wá jáde pé ok, àṣírí Oríyọmí máa tú, máa tú àṣírí Oríyọmí tí gbogbo èèyàn mọ àṣírí ẹ̀. Àṣírí ẹ̀ náà ni ká gbà wípé kì í ṣe pé àìgbé fóònù rẹ̀, àìgbé fóònù wa rẹ̀, kì í ṣe tìgbéraga. Báwọn òbí ẹ̀ náà bá pè most of the time, bí kì í ṣe é ṣe é gbé nìyẹn. So then nígbà míì tó bá fún aládéhùn bíi 10 o'clock, ibi tó ti ń bọ̀, tó bá pè pé ẹnìkan wà lórí kinní kan, ṣe kinní kan, ṣé ẹ mọ̀ wípé ó mọ̀ pé ẹ̀yin ẹ sì kí ọ̀nà ọ́fíìsì tẹ́ jókòó sí, èyí tí ó kọ́kọ́ lọ mójútó kó tó bàjẹ́ yẹn, á kọ́kọ́ gbabẹ̀ lọ ná, ẹ̀yin ó sì máa jókòó, ẹ̀yin ó dẹ̀ máa bínú, ẹ̀dẹ̀ nímọ̀ pé okùn ayé náà ló jáǹbì kan tó fẹ́ lọ rèé bá wọn sùn. So mi ì fẹ́ kí fídíò yìí ó gùn rárá, torí Oríyọmí nìkan ni mo sì fẹ́ sí. Yóò ti máa lọ bí ìṣẹ́jú mélòó kan sí. So ẹ̀yin èèyàn mi, Ọlọ́run mọ̀ ní bayọ̀ wá jẹ́, ojú ò mọ̀ ní tiwa. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ti wà ní ipò bínú lórí pé Oríyọmí ó ní ìgbéraga ọkàn, kì í gbé call, kì í gbé kankan, kì í ṣe kinní kan, kò ládéhùn, tó máa ń fa àìládéhùn gbà mí lára àwọn nǹkan tẹ́gbọ́n tí mo sọ yìí. Nǹkan míì tó wà náà rẹpẹtẹ o, ṣùgbọ́n lára àwọn nǹkan tí ẹgbọ́n tí mo sọ yìí, báyìí kan sọ pé nǹkan kan ṣẹlẹ̀ yàjú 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 yàjú, ẹ̀pọ̀ Oríyọmí, ẹ̀pọ̀ Oríyọmí, tó lè jẹ́ pé òun láti ìmíì gan tóun bá ti òun á máa gba bí tóun wà yẹn lọ, òun á pè wọ́n ká kó equipment wá pàdé òun bẹ́ẹ̀. So ó túmọ̀ sí pé gbogbo àwọn tó fún ládéhùn lọ́fíìsì gbà yẹn yóò lọ ti kọ́ díẹ̀ kan tó lè rà. Torí ìdí èyí, ìsúnmọ́ni là á mọ̀ ṣe ẹni o. Gbogbo àwọn tá a bá ti ní ní máìdì pé Oríyọmí yẹn ó lẹ́mí ìgbéraga, kì í gbé call, kì í ṣe gbogbo ẹ̀, ẹ má jẹ́ ká rò bẹ́ẹ̀ o. Ó ṣẹ̀ṣẹ̀ wá fún èmi lọ́kàn nínú nọ́mbà méjèèjì tí máa gbé dání yẹn. Bàbá, Tẹ́ ẹ bá pè mí sórí ilé yìí, tí n bá gbé immediately, bóyá torí pé mo engage, mo ń ṣe program lọ tàbí à ń ṣe nǹkan kan lọ, tí n bá gbé, tí ó dẹ̀ ti kúrò láàárọ̀ tí mo yẹ̀ wò, ẹ ti mọ̀ pé mo sọ fún yín pé méjì ni mo ń yẹ̀ wò. Tí n bá close níbi iṣẹ́ náà, màá tó ní màá tó máa yẹ̀ wò lọ́lé. So inú ti mọ̀lẹ́bí ni mo fi yín sí. Tí àti ẹ bá pè mí tí mi ì bá gbé, ìgbà tó bá jẹ́ pé mi fúnra mi mo pè yín padà, ẹ ní rí bí ẹni pé eléyìí tẹ̀yìn pè yẹn mo fi kéré yín ni. Ó ní àwọn mẹ́ta yòókù náà, òun ń gbé o, kì í ṣe pé òun ò kì í gbé o, ṣùgbọ́n n tó pa àwọn tibí yẹn, bó ṣe important tó náà, bó ṣe tó pa lára ló ń pa àwọn eléyìí náà lára. After all, òun sáà ní gbé call méjì papọ̀ lẹ́ẹ̀kan. Márùn ló dẹ̀ ní fóònù, márùn ló ń lò. So torí ìdí èyí, mo fi àsìkò yìí rọ ẹ̀yin èèyàn, gbogbo àwa tá a bá ti ní ọ̀rọ̀ Oríyọmí ní ìgbéraga ọkàn, àbí tá a bá ti ní èmi náà ní kì í gbé call yẹn, mo ní lẹ́bi o, mo mí discuss ẹ̀ pẹ̀lẹ́, torí pé ntí irú àwa bá sọ ni wọ́n á làwọn ayé á gbọ́. Ntẹ́ tí ò ẹni tó lè rà mí pa jẹ́, ṣùgbọ́n tí ò lórúkọ, ntọ́ bá sọ, wọn ò ní bá spread ẹ̀. Èmi tí ì ní nǹkan kan yìí, ṣùgbọ́n mo lórúkọ, èmi ni wọ́n bá spread tèmi. Torí ìdí èyí, mo rọ gbogbo àwa tó a bá ní ní mind pé Oríyọmí ní ìgbéraga ọkàn tàbí Oríyọmí ó pé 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 kò ní gbé call. After all, ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n máa ń pè sí tó máa ń súré lọ yẹn náà, orí fóònù náà máa ń sá ń pè sí tí ó dẹ̀ gbé call yẹn, tí orí fóònù làwọn náà tí lòun náà ti máa ń invite àwọn èèyàn tó máa ń invite sí orí kinní yẹn, sórí program yẹn. So ẹ̀yin yẹn mi, mo bẹ̀ yín, ojú ò ní tì wá, ojú ò ní tì wá, a ní fojú sunkún ara wa. Ṣe pé pọ́nmi ní bá dáa, a lè wí, torí àkókò ní fi ṣaya, ṣùgbọ́n èèyàn á mọ̀ pé ẹ̀sọ́ ọmọ mi dáa. So brother mi, mo fẹ́ kí gbogbo àwa tá a bá ti fall victim irú àpè kò gbágo, ó lágídí, ó ṣe láfojúdi, mo fẹ́ kí gbogbo wa ká jọ ká fọwọ́ wọ́nú, ká fọwọ́ wọ́nú. Ní tí ẹ mọ bó ṣe fẹ́ ṣe, yóò ṣe attend sáwọn yẹn tán, táwọn bíi over 300 tán wà sálẹ̀ yẹn, tí ó tún sílẹ̀ attend sí wọn, kò yé mi. Ọdún wọn gbọ́ pé wọ́n ní àwọn coordinator fáwọn group kọ̀ọ̀kan, so táwọn yẹn náà jẹ́ ọlọ́pọlọ, tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí òun máa sọ̀kalẹ̀ wá bá wọn ṣe nínú group eléyìí, nínú group eléyìí, nínú group eléyìí, nínú group eléyìí, àwọn kọ̀ọ̀kan yẹn náà máa ní sense àti ṣe. Otherwise, mi mọ bó ṣe fẹ́ rìn, kò lè attend sí àwọn over 30 tó wà lókè yẹn tán tílẹ̀ ọ́fíìsì lẹ́nu. Torí èmi wo time tó fi bí mi nìkan sọ̀rọ̀, more than one hour tó fi bá wa, ẹ̀mí àwọn èmi àtàwọn méjì tá a jọ lọ yẹn sọ̀rọ̀, more than one hour. So ó túmọ̀ sí pé ẹni tó ti jókòó bẹ́ẹ̀ ní 3 hours kémi tó dé, èmi tó ti bá fi one hour kún ìjókòó tó jó. Ẹjọ́ yìí sì jẹ́ tara ẹni ká má máa dá. So mo rọ ẹ̀yin èèyàn, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bí mo ṣe sọ pé àṣírí Oríyọmí tú yẹn, inú ẹlòmíì ó ti dùn burúkú burúkú pé ọwọ́ bọ́ ọmọkùnrin yìí, ọ bọ́ sọ́wọ́ Sokoti. Èsì ta ní jẹ́ Sokoti. Mo tún dúpẹ́, mo tún fi ti Oríyọmí tọrọ. Iṣẹ́ tèmi ń ṣe, iṣẹ́ òun pé kì í ṣe iṣẹ́ àárọ̀ mi, iṣẹ́ tíátà wọn mọ̀ mí sí, ohun tíátà wọn mọ̀ mí sí. Eléyìí tí mo mú wọn tèmi yìí, mo tó fi ọlá Oríyọmí tọrọ. Ibi tí Oríyọmí bá dé nídìí iṣẹ́ ìlé mi, radio house nìyẹn, studio kékeré tèmi náà nìyí. Ọlọ́run lè gbéga kó di radio house, kó di television house. Agbára Ọlọ́run ká, kò sí tọ́lọ́run ò lè ṣe. Mo lè kúrò ní four bedroom flat tí mò ń lò ní ọ́fíìsì yìí, kí n kó jẹ́ pé duplex ńlá kan. Kódà Ọlọ́run tó sí, Ọlọ́run lè rán àwọn èèyàn tí yóò ra duplex yẹn fún mi. So kò sí tí Ọlọ́run ò lè ṣe. Ẹ̀hẹ́n. Ẹ̀yin mọ̀lẹ́bí mi, ẹ má bínú, lest I forget.
Bàbá mi Ẹlẹ́rìnmọ̀ of Ẹ̀rìnmọ̀, wọ́n pè mí ṣàkíyèsí kinní kan lórí interview wọn tí mo ṣe yẹn. Mo kọ Ẹlẹ́rìnmọ̀ of Ẹ̀rìnmà, kì í ṣe Ẹ̀rìnmà, Ẹ̀rìnmọ̀ ni. Wọ́n dẹ̀ send kinní yẹn sí mi. Wọ́n kàn send, wọ́n kàn kọ ní wọ́n type ẹ̀, wọ́n dẹ̀ send ẹ̀ sí mi. So mo ń ṣe correction yẹn sí Ẹlẹ́rìnmọ̀ of Ẹ̀rìnmọ̀ ni ò kì í ṣe Ẹ̀rìnmà. So ẹ má kí n má bàa orúkọ ìlú bàbá mi, bàbá bàbá jẹ́. Àwọn èèyàn kan dẹ̀ ti pè mí rẹpẹtẹ, bó tilẹ̀ jẹ́ pé fídíò yẹn náà ni àwọn èèyàn ń wò lọ́wọ́. Ó dàbí pé mo ti release kan lẹ́yìn ẹ̀, àwọn èèyàn sì ń wò lọ́wọ́. Àwọn èèyàn kan pè mí, àwọn bí mi léèrè, à ṣe àwọn olówó bàbá yẹn tó kù ní ilẹ̀ Yorùbá? Mo ní àwọn ọba tó rí bẹ́ẹ̀ yẹn pọ̀ gan náà. Àwọn aláràkà àwọn ọba yẹn ni wọ́n ń jẹ́ ká fi ẹnu àtẹ́ lu. Ṣe mọ̀ pé tá a bá ti ń bú ẹtù, orí ọmọ fọ àwo. Àwọn aláìdáa tó pọ̀ jù, àwọn ló pọ̀ jù ni ò jẹ́ ká ló jẹ́ ká máa kó àwọn méjèèjì pọ̀, tá a máa bú àwọn ọba, àwọn ọba wa, àwọn náà ń gbàbọ̀dé fún wa. Àwọn ọba tí ò gbàbọ̀dé pọ̀ o. Nínú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, èyí tó bà mí lẹ́rù jù ni pé mo sọ fún bàbá Ẹlẹ́rìnmọ̀ pé bàbá, àwọn mo fẹ́ kẹ́yìn náà pe ìjọba pé kẹ́yìn náà appease ìjọba yé gbogbo ọjọ́ máa appease ìjọba pé kí wọ́n dá agbára àwọn ọba padà fún wọn. Ǹjẹ́ ẹ mọ ibi tí bàbá yẹn ti bẹ̀rẹ̀? Bàbá yẹn ní Sókótì, ṣebí àwa náà lè bẹ̀bẹ̀ fún bẹ́ẹ̀ ni. Ah, ṣé rí, kò déédéé rí bẹ́ẹ̀ yẹn náà. Àwọn ọba kan náà ti ṣe àṣejù kọjá, bí èmi àti ọmọ ń jà, ẹ lọ gbórí ẹ̀ wá fún mi. Táwọn àwọn ọba kan ti parú àṣẹ yẹn rí. Mo gbẹ́sẹ̀ lé ọmọ yìí, ìyàwó oníyàwó. Wọn làwọn ọba kan ti ṣerú yẹn sẹ́yìn. Gbogbo táwọn òyìnbó yẹn rí náà tí ó fi dàbí ẹni pé wọ́n demote wa nìyẹn. Ṣùgbọ́n by now, yẹ káwọn olóṣèlú náà ti wá rí pé àwa kan wà tá a sì ń ṣe dáadáa. Ó bà ní Sokoti Alágbẹ̀dẹ Ọ̀run lọ́kàn jẹ́ pé àwọn local government chairman ni wọ́n ń dì pẹ̀lú àwọn ọba wa. Ṣùgbọ́n nígbà tẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ du ipò ńlá, tẹ́ ẹ bá ń wá ipò yẹn, bóyá o fẹ́ du governor ni o, o fẹ́ du member House of Assembly state ni o, o fẹ́ du senator ni o, o fẹ́ du rep ni o, o fẹ́ du president orílẹ̀-èdè ni o, ìgbà yẹn ẹ wàá káwọn kún wọn wà jẹ ọba lójú yín. Lójú mi, ẹ ń fi ojú egbò tẹ́lẹ̀ ní. Gbogbo ẹni tó bá dẹ̀ ń fi ojú egbò tẹ́lẹ̀, repercussion rẹ̀ ò dáa lọ́jọ́ iwájú. Ẹ̀yin olóṣèlú wa, ẹ bá wa change orientation tẹ ẹ ní lórí àwọn lọ́balọ́ba. Orientation tẹ ẹ níyẹn ò dáa. Mo tó wá ń fi àsìkò ké sí ẹ̀yin lọ́balọ́ba náà wípé bàbá wa ọba Jẹ́bà, ẹ̀yin ọba, ẹ pera yín jọ, ẹ dáwọ́ jọ lórí bàbá yẹn, ẹ gbé bàbá yẹn níjà. Ìyà tí bàbá yẹn ń jẹ ń sìn ni pé ìyà Yorùbá ni mí, mi kì í ṣe Fúlàní. Ìyà tó ń jẹ lọ́wọ́ nìyẹn. Ẹ wo ọdún tí bàbá yẹn ti wà lórí, bóyá 22 years or something like that, tí yẹn ti wà lórí ipò ọba, kó dẹ̀ má gbà kọ́ bọ̀ salary, kíjọba má fún salary. Àwa ọmọ Yorùbá náà dẹ̀ ń wòran. Ìjà wa ló dẹ̀ gbèdébẹ̀ yẹn pé èmi ọmọ Yorùbá lè mi, torí n tí a tá a gbọ́ ni pé gbogbo àwọn ìlú, ẹ rí i pé àwọn ọba pọ̀ ní Kwara State. Èèyàn mélòó lẹni tó sọ̀rọ̀ lórí ẹ̀? Wọ́n ní sọ, torí kálukú wọn náà ń bẹ̀rù. Ọ̀dà, ṣé ìlú Fúlàní nìlọrin? Kí ni percentage Fúlàní àti Yorùbá nílùú Ìlọrin? Àti abátan àwọn àjẹlùkù tí ẹ̀yin ọba náà bá wá jí gìrì sí irú iṣẹ́ yẹn ń ṣiṣẹ́, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ condemn irú Olúwo lẹ́yìn lọ́balọ́ba gan, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ condemn irú Olúwo yẹn, kẹ́ ẹ condemn ẹ gángan, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ pe gómìnà sí àkíyèsí pé Olúwo ń ba àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́, kẹ́ ẹ complain bitterly. Irọ́.
Kálukú yín náà máa sá pamọ́, ẹ máa gọ, ẹ ní lè jáde láti sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìyẹn náà dáa tó. Táwọn èèyàn kan bá wá ń sọ pé gbogbo ọba alẹ́ Yorùbá ni ò dáa, èmi tèmi wá máa ń gbìjà pé irọ́ ni, àwọn tí ò dáa ni ò dánú, àwọn tó dáa pọ̀. Ẹ̀ ṣé èmi yẹn náà, ṣé kí ni justification fọ́rọ̀ tí mò ń sọ? Tí gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ bá fi irú bàbá yẹn lẹ̀ tó dẹ̀ ń ráre lórí ọ̀rọ̀ pé ó di òpó Yorùbá mú pé èmi ìṣe Fúlàní. Lọ́ra gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú ní Kwara State ní Fúlàní ní ọba àlọ́ ni ó yàn, bóyá mọ́gàjí ni wọ́n pè, bóyá kìnìún kan ni wọ́n pè tí ó yàn lọ fún àwọn yẹn ni àwọn yẹn náà wà ní ipò ọba gangan, àwọn ni wọ́n máa pàṣẹ fọba. Tí bàbá ìbá wa lè yarí pé irú yẹn ò lè wáyé, ọmọ Yorùbá, ọmọ bíbí kóòtù òjìrè lòun, òun kì í ṣe ọmọ Fúlàní, tó wá jẹ́ pé yà tó ń jẹ nìyẹn. Sẹ́wọ̀n pé ńgbà tí Sunday Igboho náà wà ní exile ìjọsí, ọ̀rọ̀ Yorùbá yìí náà ló mú débẹ̀. Bínú àwọn kan ṣe ń dùn pé ó wà ní exile, bẹ́ẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bàjẹ́, but arọ́pọ̀lọpọ̀ náà tí wọ́n ń dùn pé ó wà ní exile. Bóyá ara àwọn èèyàn tí wọ́n ti rí wípé ó fẹ́ gbàjẹ́ lẹ́nu àwọn olóṣèlú, tó ti rí bí ẹni pé ó fẹ́ gbà tó lẹ̀ pé àtijẹ àtimú tiwọn abẹ́ olóṣèlú ló wà. Èmi náà tí n bá ń sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan sìn, tí n bá ń sọ̀rọ̀ kan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn kan máa ń rò pé mo nífẹ̀ẹ́ politician tó bẹ́ẹ̀ ni. Wàláì kò rí bẹ́ẹ̀, wàláì tàláì sọ́mọ́bì láì nàṣíláwà kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí n bá lè condemn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí pé ẹ̀sìn lè kó dáa, most especially 90 something billion tí wọ́n fáwọn mùsùlùmí nítorí wọ́n ń lọ Mẹ́kà, ta náà ń lọ Mẹ́kà fún? Sórílẹ̀-èdè náà ń lọ Mẹ́kà fún ni àbí individual wa, àbí tó wù kálukú ní kálukú ń ṣe lẹ́mìí rẹ̀? Ṣé ẹ̀sìn mùsùlùmí gan compulsory Mẹ́kà ní tọ́ọ̀bà lówó lọ? So mo dẹ̀ tún ti blame ẹ̀ náà lórí àwọn nǹkan kan sẹ́yìn. So tí o bá tí mo bá rí dáadáa tó ṣe, mi gbọ́dọ̀ sọ. Ẹ̀yin èèyàn, ní inú ọdún yìí, ọdún tá a wà yìí, mo ti ra rice 95,000 àpò kan. Rice 40,000 ní ìsìn lẹ́kọ̀ọ́. Ẹ wo iye tó ti kú lórí ẹ̀, ẹ wo iye tó ti kú lórí ẹ̀. So tó bá jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed nìkan là ń ra gbogbo èébú yẹn bú, a kò ní níyanjú. Àwọn governor tí ń gbà times three iye tí wọ́n ń gbà tẹ́lẹ̀, èèyàn mélòó nínú wa ló query àwọn governor wa pé, "Ok, kí what are you doing differently sí nǹkan tó ń ṣe ńgbà tó ń gba one third owó yẹn, tí ìdá méjì tó ti gùn, ìpele méjì ti gùn? So kí ni nǹkan tó ti ṣe differently sí nǹkan tó ń ṣe nígbà tí ò tí ì máa gbowó gidi?" Ọ̀pọ̀lọpọ̀ local government, wọ́n ti ní autonomy sí, wọ́n ti ń gbowó wọn direct. A lè máa bèèrè lọ́wọ́ àwọn yẹn náà pé ó dáa náà, látìgbà tí wọn náà ti ń gbowó ẹ̀ direct o, kí nǹkan mélòó ló ti ṣe? Àwọn mélòó ló ti fà lọ́wọ́ gòkè local government yẹn? Kí ni enabling ground tó ti pèsè fáwọn èèyàn láti strive ní local government yẹn? Kí ni nǹkan tí ò sí tó ti gbé súnmọ́ àwọn tí wọ́n dìbò yẹn wọlé? A ní sọ yẹn. Ẹ wo mínísítà, ẹ wo iye mínísítà tó jẹ́ ọmọ Yorùbá. Gbogbo kò tá a dírí tá a wà lénìí. Ẹ dákun, ẹ máa ń believe pé mo fi ń pọ́n Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lé. Mi ò fi pọ́n Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lé, mo kàn fi ń sọ bí tá a kù sí. Àwọn ọmọ Yorùbá, ojú kan báyìí la máa ń wò, àkínwó dàkejì. Àwọn mínísítà yẹn, èèyàn mélòó ni wọ́n ti fà lọ́wọ́ sókè? Ẹ wá lọ wádìí gbogbo wọn tí wọ́n fà lọ́wọ́ sókè. Ṣé kìí sáwọn ọ̀ràn wọn ni? Bóyá àtàwọn ọmọ ọ̀rẹ́ wọn tí wọ́n jọ tí wọ́n believe pé onípa tó kó kí n tó dórí ipò yẹn. Ìfún àwọn kọ̀ọ̀kan náà máa ń rántí yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni o bàbá ti dórí ipò yẹn, àwọn ọ̀rẹ́ wọn yẹn gan ò rí wọn pè mọ́ nìyẹn. So mo ń sọ fún yín pé ó difficult fún rúmi láti pe local government chairman tèmi ní Ìbàdàn North East àti tí oko ọ̀dọ̀ wa gangan gangan gan ní ìlú tí wọ́n ti bí mi, Ọ̀nà Àrà. Local government méjèèjì tí mo ní nìyẹn. Wàláì, àwọn méjèèjì máa pè wọ́n, máa gbàgò.
Nígbà tí mò ń ṣe politics, àwọn méjèèjì náà mọ̀ pé card carry member APC ni mí gbà yẹn. Nígbà yẹn, gbà yẹn ni mò ń sọ o, kó tó di pé mo bẹ̀rẹ̀ agitation kan àgbà òmìnira ilẹ̀ Yorùbá yìí ni o. Nígbà yẹn, àwọn méjèèjì yìí mọ̀ mí pé APC ni mí, but ìní pé wọ́n kàn mọ́ gbàgbó. So bí mo tiẹ̀ sọ pé mi ò ṣe politics mọ́ sí náà, wọ́n mọ̀ rí mi bí OPC àtijọ́ náà ni. Bí mo sì ń pè wọ́n náà, wọ́n tó gbogbo ohun tí n bá fẹ́ náà tó ń ṣe fún mi. Màá pè wọ́n, táwọn bá gbé aago mi, wọ́n ó pè padà. Ọ̀rọ̀ kan wà tí mo send sí ẹ, mo pe chairman local government mi ní Ìbàdàn North East, PDP ni wọ́n. Mo pè wọ́n ní ìjẹta, wọn ò gba aago. Mo lè send message ní mo wá sùn, mo jí lóru, mo wá ń wo fóònù mi, mo wá rí i pé wọ́n ti send, ó ti send message mi padà láti ìrọ̀lẹ́ àná yẹn. Wọ́n ti fún mi ní appointment lórí appointment tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn láti lọ síbẹ̀. Kì í dẹ́ appointment ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, appointment 3 days. Ẹ wá rí mi níjọ́ tí níjọ́ báyìí, láago báyìí. So, but majority àwọn chairman yẹn may okay, mi mọ bóyá àwọn míì náà wà tí wọn ò lórúkọ tó mi táwọn chairman tèmi méjèèjì yẹn náà yìí gbàgbó wọn o. Bó tó bá jẹ́ pé àwọn náà ń ṣe bẹ́ẹ̀, kò dáa tó o, torí pé ẹ̀yin lẹ́yọ̀ ẹlòmíì nínú àjàgà ayé tó bọ́ sí. Kó kàn pè yín lásán, kẹ́ ẹ kàn dáhùn lásán, ó ti tó ohun tí ó yọ níbi tó wà yẹn. Ah, chairman ló bá sọ̀rọ̀ yẹn, chairman, ah, ẹ wo, ẹ fi ẹni yẹn lẹ̀, wọ́n kú mẹ́rin bẹ́ẹ̀. Tí gbà tán bá pè yín, pè yín, pè yín, tẹ́ ẹ bá gbàgbó, bó lè ṣe fẹ́ useful fẹ́ nìyẹn. Èmi nígbàgbọ́ wípé àwọn chairman mi méjèèjì yẹn, wọ́n máa gbàgò àwọn èèyàn, torí kò sígbà tí mo pè wọ́n táwọn ẹ̀ gbé. Táwọn bá dẹ̀ gbé, tí n bá send a message, wọ́n á reply mi. Chairman ti Ìbàdàn North East, àwọn tí ẹ máa ń pè mí padà most of the time, wọ́n máa ń pè mí padà ní kò ní send message, yóò kàn pè mí padà ní. Àbá sọ pé tí mo rágo yín sí kò sí, mo rí miss call yín, ẹ̀rọ ìgbà yẹn mo wà meeting ní ṣe kíní kan ní, wọ́n á dẹ̀ àbá mi sọ̀rọ̀, á dẹ̀ sọ tá a fẹ́ sọ, wọ́n á dẹ̀ rí solution lórí ẹ̀. Lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn náà ni mo sì ń gbúròó chairman Ìbàdàn North East yẹn sí. So ṣé tí n bá wá sọdún yẹn sìn, mo ti di politician nìyẹn, mo ti ṣe politics nìyẹn. Nígbà tá a bá lè ròyìn ẹni tó ń ṣe dáadáa, nígbà tá a bá ń bú àwọn tí ò ṣe dáadáa, kí ló dé tá a ní lè ròyìn ẹni tó ń ṣe dáadáa? Tá a bá ròyìn ẹni tó ń ṣe dáadáa náà, làwọn kan ó ti fẹ́ fi ìwà jọ wọ́n pé wọ́n máa ròyìn tàwa náà báyìí, nítorí lágbájá ṣe dáadáa náà fi ń ròyìn ẹ̀. Ẹ jẹ́ ká sí ọpọlọ sílẹ̀. That does not serve as a political membership fún mi now. Mi ò sínú ẹgbẹ́ kankan báyìí, mi sínú ẹgbẹ́ kankan báyìí, ṣùgbọ́n téèyàn bá ṣe dáadáa, kò mí pé kí n mọ̀ sọ ń pa ẹ̀. So ẹ jẹ́ ká mentality yẹn, ẹ jẹ́ ká lọ yọ sọnù nínú ọpọlọ wa. Ẹni ọmọ Yorùbá náà head Central Bank, èèyàn mélòó ló ti fi ràn lọ́wọ́? Ọmọ Yorùbá ní IG, èèyàn mélòó ló ti fi ràn lọ́wọ́? Ọmọ Yorùbá ọ̀pọ̀ níṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn position ńláńláńláńlá látàwọn ọmọ Yorùbá ẹ̀ nìyẹn. Ẹ call their attention, call their attention. Alágẹmọ ti kọ́mọ rẹ̀ ń jóná, àìmọ̀jó kù sọ́wọ́ alágẹmọ. At least bàbá yẹn ti gbé wọn dórí ipò yẹn. Bọ́n bá dórí ipò yẹn, ó yẹ kán fa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà lọ́wọ́ gòkè kọ́kọ́ dáadáa. Èmi tèmi náà bá lẹ́ni tí mo súnmọ́, yóò fà mí lọ́wọ́ gòkè. So tèmi tọwọ́ tèmi bá gòkè, báwo lèmi náà ṣe rí fa ẹlòmíì? So àwọn nǹkan tá à ń wí nìyẹn. Ẹ má máa jọ́ọ̀jì èèyàn, ẹ má máa jọ́ọ̀jì èèyàn. Ẹlòmíì tó bá rí ìwé lásán, ẹ̀yìn yóò fi ẹ̀yìn ìwé ní ìjọ́ọ̀jì tó wà náà wí yẹn níbi tí ẹlòmíì fúyẹ́ dé. So ẹ̀yin èèyàn, mo bẹ̀ wá, mo rọ̀ wá, gbogbo wa náà tá a bá ti ní mind wípé Oríyọmí kì í ṣèyàn dáadáa torí one or two reasons yẹn, mo bẹ̀ yín ká fọwọ́ wọnú. Ẹ need láti rí tàbí kẹ́ ẹ súnmọ́ kẹ́ ẹ tó mọ orí èèyàn tó jẹ́. So mo bẹ̀ wá, ojú òní ti wá tí ẹ bí mo ṣe ń kúrò ní ọ́fíìsì Oríyọmí ni mo wá ṣe fídíò yìí, torí Oríyọmí gangan ni mo ṣe wá sí ọ́fíìsì pé mo fẹ́ ṣe fídíò yìí. Òun náà ni mo lè máa release lẹ́nìí. So ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Ọlọ́run ò ní fi kú yà wá o, à ní fi kú yára wa o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́jú wa ní òkè òkun, ìbànújẹ́ ò ní jẹ́ ti yín o, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa láti wà ní payroll yín, tó jẹ́ pé wàhálà 24 hour tẹ́yìn ń ṣe ń bẹ̀ yẹn ńlá wa fi ń lè live comfortable nílé, àti ìyá àti bàbá àtẹ̀gbọ́n àtàbúrò àti àwọn family àtọmọ àtìyàwó ń tá a ṣe ń lè live nìyẹn. So mo wá rọ̀ yín, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ mi, ṣe mọ̀ pé on the 5 of December òun ni mò ń lọ joyè lọ́dọ̀ bàbá wa Olúwo Òkè. Olúwo Òkè ni mo pe, mo ti interview bàbá yẹn lẹ́ẹ̀mejì o. Àwọn bàbá tó ń ṣe dáadáa ni o, tí wọ́n dẹ̀ ń jáde sọ fún ẹni tí ò ṣe dáadáa. Mọ̀lẹ́bí wọn lolúwo náà. Ẹ mọ irú ọ̀rọ̀ tán sọ tọ́ Olúwo ọba ti lè tijú kọ́ máa balẹ̀ Yorùbá jẹ́, àwọn ṣe máa tijú àti bá mọ̀lẹ́bí àwọn wí fún kínní. So àwọn ni wọ́n wò ó pé wọ́n fẹ́ ṣe 20 years anniversary. Ìgbà tí àwọn committee yẹn wá, àwọn committee wa náà tó ń sọ fáwọn ọmọ wa kí mo fẹ́ kí kinní yẹn ó dópin, kí àwọn ọmọ yẹn. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, ìgbà tá a bá bá débẹ̀ yẹn la tó rí yanjú. Àwọn bàbá tó bí bàbá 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 wa, wọ́n pe àwọn ọmọ wọn lọ́jọ́ ọ̀la, wọn ò rọ́jọ́ ọ̀la yẹn ṣe títí títí tí tó fi dórí àwọn bàbá tó bírú wa yìí, wọ́n rí wa bí ọjọ́ ọ̀la, àwa náà ò rọ́jọ́ ọ̀la yẹn ṣe. Àwọn ọmọ táwa náà wá ń bí sìn àwa láti ìgbà tá a ti ń bí máa ń yẹn lọ́jọ́ ọ̀la wa, ìyẹn lọ́jọ́ ọ̀la wa. Ṣé oríire ni káírò àwọn ọmọ yẹn wọ́n tó jẹ́ ọjọ́ ọ̀la fún wa? Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa náà nínú wa náà la ti ń jẹun ọmọ táwọn ọmọ ti ń ṣe dáadáa fún, ṣùgbọ́n ṣé káwọn ọmọ yẹn ṣe dáadáa fún wa yẹn nìkan, is that the end of it? Kí la pèsè sílẹ̀ fáwọn ọmọ yẹn tí àwọn náà fi mọ̀ pé yes, àwọn ti ṣe ọjọ́ ọ̀la àwọn fún bàbá àwọn? Ṣé àtúnfẹ́ káwọn náà grow, káwọn náà tó máa pe ọmọ wọn lọ́jọ́ ọ̀la, tí ọjọ́ ọ̀la tí ò ní dé mọ́ yẹn ni? Tá a bá fẹ́ ọjọ́ ọ̀la tí ò ní dé mọ́ yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ gbogbo wa pè mọ̀ pọ̀. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jẹ́ gbogbo wa gbìmọ̀ pọ̀ pé àsìkò yìí a gbọ́dọ̀ tún ṣe dáadáa káwọn ọmọ wa tá a pè ní ọjọ́ ọ̀la yẹn, kí wọ́n ó lè jẹ́ ọjọ́ ọ̀la ń tòótọ́. Fídíò yìí ò ní jù báyìí lọ. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ tẹ́tí sí mi pé pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní wówó tí ẹ ní táwọ́ ná. Ẹ má gbàgbé o, on the 5, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mò ń tọrọ owó nìyẹn o. Mi mọ̀ bí èèyàn ṣe tọrọ owó jù bẹ́ẹ̀. Àwọn kan ní kí n fi account number mi sí kìíní kí n gbé mi, ò ń ṣerú ẹ̀ o. Mi ì fa account number mi síbẹ̀ táwọn tó ń fún mi lówó ti ń fún mi lówó tẹ́lẹ̀. Gbàtàn bá pè mí, tán bá wá mi sọ̀rọ̀ ni mo ń send account number sí wọn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi tẹ́ ti ń fún mi tẹ́lẹ̀, ẹ dákun o, àsìkò bùkátà dé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tí ì fún mi tẹ́lẹ̀, tẹ́ ti mọ́ tẹ́yìn náà tó ń wù yín láti fún mi, àsìkò tẹ́ ẹ lè pè mí rè, Bàbá Sokoti, lórí oyè tẹ́ fẹ́ lọ jẹ, kí ni ká ṣe? Owó tọ́lọ́ ń bá ràn yín lọ́wọ́ náà ni ọ̀dà ẹ̀ send account yín. Ojú òní tì yín o. Ibi tí ọ̀kánjúwà èèyàn bá so sí lèèyàn ti ká o. Ọ̀dọ̀ yín, ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀dọ̀ yín ni ọ̀kánjúwà mi so sí o, àtàwọn ọmọ tí Ọlọ́run fún mi. So Ọlọ́run Lédùmarè ò ní dójú tì yín, Ọlọ́run ò ní dójú àdúrà tì yín. Ẹ dákun, ẹ má jẹ́ kójú ọjọ́ yẹn tì mí. Mo kí gbogbo wa pé ojú ọ̀fẹ́ ra.